Ayẹyẹ ọdún Ifá ti bẹ̀rẹ̀ ní ìlú Èkìtì. Ayẹyẹ ọdún Ifá àti òrìṣà ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2024, tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá sì péjú-pésẹ̀ láti rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ náà. Àwọn ẹlẹ́sìn Ifá náà ni wọ́n kóra wọn jọ ní ìlú Adó Èkìtì tí ó jẹ́ orísun Ifá láti ṣe àjọyọ̀ ọdún Ifá àti òrìṣà àgbáyé Òkè Gẹ́tì ọdún 2024. Lẹ́yìn èyí tí wọ́n ti káàkiri gbogbo àwọn ilé orísun òrìṣà ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n tún kó ayẹyẹ lọ sí Òkè Gẹ́tì níbi tí Ọ̀rúnmìlà fi ṣe ibùgbé nígbà tí ó wà láyé. Òkè Gẹ́tì ni wọ́n wà báyìí tí ó jẹ́ ilé Ọ̀rúnmìlà níbi tí gbogbo àwọn onífá lágbàáyé ti máa ń wúre láti bọ Ifá lápapọ̀ láti ṣe ìwúre lẹ́ẹ̀kan lọ́dún. Lára àwọn nǹkan tí ó wà ní Òkè Gẹ́tì ni àwọn apẹ tí Ọ̀rúnmìlà fi ń gbé ìpèsè, igi ìyẹ̀rẹ̀ osùn, ìjókòó Ọ̀rúnmìlà àti ìkòkò omi rẹ̀. Wọ́n ní pàtàkì tí Òkè Gẹ́tì wà fún ni láti wúre gẹ́gẹ́ bí ọmọ Ọ̀rúnmìlà. Lọ́jọ́ 18 oṣù yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àwọn àlejò káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí wọ́n sì gbéra lọ sí ìlú Ìkọ̀lé Èkìtì ní odò Ẹ̀rìnjiyàn. Bákan náà ni wọ́n mórí lé Èsún Ìjẹ̀lú àti ibi tí wọ́n gbàgbọ́ pé Ògúnlákáyé ti ṣàárẹ̀ nígbà tí ó wà láyé. Wọ́n tún gbéra lọ sí Ìgèdè Èkìtì níbi tí wọ́n gbàgbọ́ pé ó jẹ́ ilẹ̀ Osùn àti ibẹ̀ ni omi Osùn ti ṣàn wá. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.